Ìkọ̀ọ̀kan lọ́ba mi òkè yóò mọ tú àṣírí. Ẹ kú ojúmọ́. Pé ìkọ̀ọ̀kan lọ́ba mi òkè yóò mọ tú àṣírí àwọn aṣebi, àwọn afòkùnkùn ṣìkà, àwọn tó jẹ́ pé ìkà ni wọ́n, that they present themselves as a good people for the Yorùbá race. Àwọn tó jẹ́ pé ìṣubú Yorùbá náà ń wá, tá ń jáde síta, tá ń fẹ́ rere fún ìran Yorùbá. Àwọn tó jẹ́ pé wọ́n rí Yorùbá gẹ́gẹ́ bí ọ̀nà àti jẹ wọn, tí Yorùbá ń lé eku sí. Mo ríran kan mọ́jú èní, mo dẹ̀ sì máa ṣèyẹ lọ́tọ̀. Ẹ mọ̀ pé program ti tèmi máa wá lẹ́ẹ̀mejì ní èdè ìyìn dẹ̀ ní ráràbù fẹ́nikẹ́ni, ìyìn ní ráràbù kẹ́ ẹ lè mọ̀ pé ọdún ẹ̀san la wà yìí fún àwọn aṣebi tí ń fọwọ́ aago Yorùbá sẹ́yìn, tí ń ṣe kíni, tí ń fọwọ́ aago Yorùbá sẹ́yìn. Àwọn tá a rò pé a jọ ń lé òmìnira Yorùbá, tó jẹ́ wípé wọ́n fojú jẹ́ èèyàn, ẹranko ni wọ́n. Àwọn tá a rò pé ojúlówó ọmọ kóòtù òjíire ni wọ́n, pé wọ́n wà lẹ́yìn olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀tá ni wọ́n, wọ́n rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Àwọn kan wà, they see Sunday Ìgbòho as their own rival. Àwọn kan wà, wọ́n rí Sunday Ìgbòho pé n tó lè ṣe yà wọ́n lè ṣe. Àwọn kan tiẹ̀ ń sọ fún wa pé àwọn ti dẹ́gbẹ́ titi wọn lẹ̀ kí Sunday Ìgbòho tó dẹ́gbẹ́ titi ẹ̀ lẹ̀. Àwọn kan tiẹ̀ ń sọ fún wa pé àwọn ti wà nínú struggle before Sunday Ìgbòho. Wọ́n dẹ̀ fojú jọ ọmọlúàbí láì mọ̀ pé ẹranko ni wọ́n. Àgbàlagbà ń bẹ nínú wọn o. And I want to use the opportunity to tell Baba Professor Banji Akintoye, bàbá mi, ẹ máa kíyè sára o. Kì í ṣe gbogbo àwọn tó ń rẹ́rìn sí yín ló gbàgbọ́ nínú tẹ́ gbé dání. Kì í ṣe gbogbo àwọn tẹ́ rò pé ìtura ilẹ̀ Yorùbá náà làwọn ń fẹ́, pé ká má pa ìran Yorùbá bí ẹni pẹran mọ́. Not all of them. So they see you as a obstacle. Ṣé òyìnbó yẹ correct? Ẹ ṣáà máa bá mi lò sẹ́jẹ̀. Tí n bá ti sọ òyìnbó, màá tútù mọ́ ẹ. Gẹ́gẹ́ bí ìdíwọ́ tí ò fẹ́ ká rí náà rí ọ̀nà jẹ, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ dí ọ̀nà ìjẹ wọn, bí wọ́n ṣe rí yín nìyẹn. Wọ́n dẹ̀ yí yín ká. Bàbá Professor Banji Akíntóyè, ìkọ̀ọ̀kan làwọn ọmọ tú àṣírí wọn. Ìkọ̀ọ̀kan lójú ìran mi lé ní wọ́n fi ìwà oníkálukú wọn, wọ́n fi wọ̀n mí. Ìyẹ́dọ̀wọ́ ìrọ̀lẹ́, ìyẹ́dọ̀wọ́ ìrọ̀lẹ́. Ẹ bá mi share program yìí, ẹ bá mi pín program yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ ọmọkùnrin tí wọ́n ń pè ní Dáúdà Àsìkòláyé, òsì Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́. Ó wà lára àwọn tí Gani ń lò láti máa ja Ọ̀yọ́ ní olè. Ó dẹ̀ wà lára àwọn tó ń da ilẹ̀ Yorùbá láàmú. Agbádá ló sọ mí darúgbò. Àwọn kan wà tó bá ti kó aṣọ ẹ̀wọ̀n ní Yorùbá ní aṣọ funfun làgbà aṣọ, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn kan wà tó bá ti kó aṣọ funfun sọ́rùn, ẹ̀ rò pé èèyàn gidi ni wọ́n. Ajá ajá ó sàn jù wọ́n lọ ní gbogbo ọ̀nà. Wọ́n ti gbàgbé pé ní tènìyàn bá ṣe lénìí yóò dìtàn bó dọ̀la. Wọ́n ti gbàgbé pé àríṣe la ríkà, àríkà rèé oníbàbá ìrègùn. Èyí tí bàbá títí wọ́n ṣe lánàá, àwọn ọmọ ọdẹ òmu kọ̀ọ̀kan ti ń sọ lénìí. Tó bá tún dọ̀la, èyí tí báwọn náà tún ṣe, àwọn wọn á tún pàtẹ fáwọn ọmọ títí ẹ̀. Gbogbo wọ́nranwọ̀nran tí àwọn ọmọ Gani, Mrs Gani, Adamu jáde síta tó ń sọ káàkiri. Mo mọ̀ pé ọlọ́gbọ́n, onímọ̀, olóye, onílàákàyè lẹ́yìn ọmọ káàárọ̀ oòjíire. Mo mọ̀ pé ẹ̀yin náà ti fọgbọ́n gbé, ẹ ti fìmọ̀ gbé pé kí ló ń ṣẹlẹ̀ yìí. Tẹ́ bá ti wá dà sí làákàyè yín, ẹ ti mọ̀ pé number one, ó ní lára nú ìfẹ́ dì í. Ìkẹta, wọ́n rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tán fi sínú ìgbèkùn ní Sunday Igboho ló ti tú sílẹ̀ nínú ọ̀rọ̀, nínú ìwà, nínú ìṣe. Ìkẹrin, wọ́n rí wípé àwọn gan ti ń joro. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán kejì sínú ẹgbẹ́ OPC, ẹ má máa pè wọ́n ní Oòduà People's Congress mọ́, ọ̀dàlẹ̀ People's Corruption, that is Daomini. Wọ́n rí i pé wọ́n ti ń joro. Wọ́n wá ń wá gbogbo ọ̀nà to be able to continue deceive people. Òun náà fi fọ́n síta bí iná wẹ́dà. Ṣùgbọ́n mo mọ̀ pé ọlọ́gbọ́n, onímọ̀, olóye ní Yorùbá, torí a bí wa nílé ọgbọ́n, a bí wa nílé ìmọ̀, bẹ́ẹ̀ ni a bí wa nílé òye. Bẹ́ẹ̀ ni wọ́n rí wípé afẹ́fẹ́ ti fẹ́, ọmọ Yorùbá ti ń rí fùrọ̀ adìyẹ wọn. Ṣé mo pé mo ṣe program kan lánàá, mo ní ìmọ̀ràn fún gbogbo Yorùbá tó wà nílé àti ilé tó wà l'abroad. Ìmọ̀ràn gbogbo ẹ̀yin tí Gani ń fún lóyè láti gba owó lọ́wọ́ yín, láti gbé yín wọnú ìgbèkùn, ẹni a bá wí fún, ọba mi òkè kó jẹ́ ó gbọ́ ni. Ẹni a bá wí fún, tá a fọ̀ fún, kí ọba mi òkè kó jẹ́ ó gbọ́. Títí wa ní ká sọ̀rọ̀, títí yín ní kẹ́ ẹ gbọ́. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ lé ní, tó bá dọ̀la ẹ̀ gbọ́. Lórí ọ̀rọ̀ Dáúdà, ṣe mọ̀ pé mo ní mo èèyàn kan sọ fún mi wípé bàbá ẹ̀, nígbà táwọn wà kékeré, bàbá ẹ̀ máa ń jí ewúrẹ́, pé àwọn àgbààgbà máa sọ pé àwọn ọmọkùnrin tí ewúrẹ́ bá ti sọnù, òun ló ń jí, torí ìrìn ẹsẹ̀ ò mọ́, pé bàbá ẹ̀ ò dúró níbi nǹkan rere. Tí gbogbo èèyàn bá ní hé, òun á ní bí ní Òde Òmù. Olè á máa bí olè, ọ̀daràn á máa bí ọ̀daràn, ẹni bí á máa bí ẹni bí. So gbogbo ìwà tí Dáúdà bá ń wù, Dáúdà àsìkò láyé tí ń tẹ̀lé Gani, Mrs Gani Adams, tẹ́jọ́ ń wí wọ́nranwọ̀nran lórí ọmọ Adéyẹmọ. I want you to know today that irú ìró ní ìborùn, ìwà jọ wà níjẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́, ọ̀rẹ́ mi jọ mí, èmi náà jọ ọ̀rẹ́ mi. They are all the same. Yeah? They are all what? The same. Iṣẹ́ burúkú yẹn jọ wà lọ́wọ́ wọn ni. Ní alẹ́ àná, bàbá kan fi message ńlẹ̀ ránṣẹ́ sí mi. Mo fẹ́ play message yẹn kẹ́ ẹ gbọ́. Nígbà tí mo wá jí láàárọ̀ yìí, pé ó yẹ kọ́mọ Yorùbá ó gbọ́rù nǹkan báyìí, kó má dàbí pé Àràbù ni àwọn bàbá Èkìtì, Àràbù ni, Àràbù ni. Lọ́mọ ṣètì abẹ́ kágbani lójú ká fi gbárùn lé Oòduà ọ̀fẹ́ bẹ́ẹ̀. Níbi tá a bá rìn àjò wa dé yìí, ọ̀rọ̀ títí wa ti kọjá Àràbù, torí àwa fẹ́ máa jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ irú èèyàn tó jẹ́ ni. Àti Gani o, ìrìn àjò sì máa gbé wa lọ sọ́wọ́. Wọ́n sì ń pè wá lọ́wọ́ ni pé tán bá bí Gani dáa, kó jáde síta kó dì náà ń tọmọ yẹn sọ. Àwọn wá túṣu désàlẹ̀ kòkò, èrè ìdí tán fi nà bí ẹni máa kú lọ́wọ́. Àwọn á wá sọ gbogbo ẹ̀ pé tó bá jẹ́ pé ọmọ ọkọ ni, kó dìnnà ẹ̀ pé rárá, kò rí bẹ́ẹ̀. Àwọn kan tún pè mí pé kékeré náà ṣe fún ní Ọ̀wọ̀, wọ́n ṣe fún ní Kwara State náà, pé tán bá bí dáa náà, kó jáde síta kó dìnnà ẹ̀ pé irọ́ ni. Àwọn wá kó audio yẹn síta síta rẹpẹtẹ.
Yes. Àwọn wá kó audio yẹn síta rẹpẹtẹ kẹ́ ẹ lè mọ̀ pé lótìtọ́ àti lódodo, ẹni tí ò ní wàá rí ò lè tó kò lè wùwà rí ní ìlú. Ẹni bá ti ń bó lórí burúkú rìn, dandan náà ni òun náà máa yọ lórí burúkú. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ eléyìí náà.
Mo fẹ́ wọ orí live, mi ò rí get. Mo tún wo ti yèyé dára náà, mi ò
Ṣé ń gbọ́? Ìjọ tẹ́ bá ti ń gbọ́, ẹ máa bá mi ṣe yes o.
Wọlé sọ́dọ̀ wọn. Bọ̀bọ̀ tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, wọ́n gbọ́ tí wọ́n tún ṣe program ẹ̀ lónìí lọ́dọ̀ yèyé dára mọ́. Wọ́n tẹ́nìkan náà tún ṣe é gé yóò dà pé náà bá fún ní ẹ̀fà sí kò ní dákẹ́ ń bẹ̀. Anytime tẹ́ bá fi ṣe program, ẹni ta ló ń ẹ bá ti dárúkọ ẹ̀ pé Dáúdà àsìkò láyé, sọ pé ta ló ń jẹ́ àfàyàyà lọ́dẹ òmu, kó má jẹ́ ká tá sírí ẹ̀ síta o. Ògbó bàbá ẹ̀ ṣe ń lólé ayé, ẹ jẹ́ kó yé àwọn èèyàn máa ti fún yín láwọn àṣírí ẹ̀ o, kó lè gbẹnu ẹ̀ sọ́hùn pẹ̀lú ogun tó ń sọ yẹn. Ó dùn mí pé mi ò ráyè wọ orí live program ni o, because mo fẹ́ kó tiẹ̀ dákẹ́.
Ẹjọ́ tẹ́ bá ti ń gbọ́, ẹ máa bá mi kọ yes.
Ó kàn dàbí arúgbó ni, ọmọ kékeré ni, ó kàn sọ̀rọ̀ ẹ̀dá arúgbó ni. Gbogbo nǹkan tó ń sọ yẹn, ó ń ká mi lára gan. Bí àwọn ọmọ ìgbà táwọn DSS wá ká Sunday mọ̀lé, àwọn 37 náà wá, kò sí lu agbára ńgbà yẹn, kò sì sí gbá gbogbo àwọn kan tó ń sọ yẹn. Sóun lè dúró dé DSS ẹyọ kan ohun tó ń sọ̀rọ̀ yẹn, àti pé lúwo ló ti jagun rí kọ́ bí léèrè.
Àbí Gani ọ̀gá lèrè náà kò lọ́.
Mo fẹ́ kọ́ tiẹ̀ fún full stop ẹnu tó ń lé bèbè tó ń rojọ́ yẹn. Ẹ bá ti ṣe program, ẹni ta ló ń jẹ́ àfàyàyà lọ́lẹ́ òmu, kó sọ̀rọ̀ ẹ̀ o, kó má jẹ́ kẹ́ ẹ tú gbogbo àti Gani gan ò tí ì jẹ́ nǹkan kan, ọjọ́ máa ń wá síbẹ̀ ni o. Kó sọ̀rọ̀ ẹ̀ o, ẹ ti mọ́jú ogun tó ń sọ yẹn lọ. Kó stop ẹ gbogbo rubbish tó ń ṣe yẹn. Tọ́ba kan fún un lówó tó fi ń rojọ́ ni, kó lọ stop ẹ̀. Jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe ẹkúṣẹ́.
Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀? Àfa Yàyà ní Òde Òmù. Ẹ rí i pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó yìí máa sọ dé pé ọmọ Ìkirè lòun o, ṣùgbọ́n Òde Òmu lòun ti lọ léèwé, lòun ti ṣe kékeré ti tòun. Kẹ́ ẹ lè mọ̀ wípé kì í ṣe àràbù, kẹ́ ẹ lè mọ̀ wípé kì í ṣe wọ́n ní message tán fún mi lánàá, lálẹ́ àná nìyẹn. Màá tún replay ẹ̀kẹ́ lè gbọ́ dáadáa. Conversation mi àtàwọn náà láàárọ̀ yìí, màá tún gbé síta. Ọ̀rọ̀ lórí Dáúdà àsìkò láyé tí ń tẹ̀lé Gani Adams kiri. Ẹ ti rí pọ́nmọ ìrankíran, ẹni tí ò bá ti ní bíbí ire kò lè lérò ire lẹ́nu, kò ní níwàá rí bíi pé kó jalè, kó jalè, kó ṣàdá nǹkan rú, kó wó owó owó. Ẹ ti rí, I told you, the majority those people follow Gani to today, owó yìí ni, owó ni problem, owó ni Gani, owó ni problem Gani. Mo ti sọ ní ìgbà kan, àkàìmọye ìgbà, kì í ṣe èmi nìkan ni mò ń sọ. Gbogbo àwọn tó jọ ń sọ ní ìgbà yẹn, tá a jọ ń sọ, tó sọ lójú wa ní program ìyá wa Erelú lórí Heritage TV pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ní kí n wá jagun fún yín, ṣé eyín lásán, eyín lásán ló ń fẹ́ fi jagun ni? Ẹni wá jagun fún yín, ṣé ọwọ́ lásán ló ń fẹ́ fi jagun ni? Ẹni yẹn ní sàá kíní kẹ̀kọ́ ní at least téèyàn kó tó máa jagun, àkọ́kọ́ strategize. Ààrẹ strategize ni bíi 20 billion. Ibi tí ọ̀rọ̀ 20 billion ti jáde nìyẹn. Tẹ́ bá ní irọ́ ni, ẹ lọ wá, ẹ lọ wá, ẹ lọ wá, ẹ lọ sọ́dọ̀, ẹ lọ sórí program àwọn Heritage TV ti ṣe é lẹ̀. Ṣùgbọ́n nígbà tó dúró ọmọ ọkọ máa dé, kò béèrè kọ́bọ̀. Owó ni Gani fi síwájú, owó iná ni, owó iná ni, 20 billion. Torí tó bá dé ní pé ká strategize, ká strategize, ó ti mọ̀ pé ó máa yọ owó. Ẹni tó ń demand owó lọ́wọ́ ọmọ káàárọ̀ oòjíire pé káwa tó ṣe eléyìí o, agbẹ́dọ̀ kọ́kọ́ rí iye báyìí lẹ̀. Tẹ bá dẹ̀ rí ẹni tó lòun kọ lẹ́tà sí àwọn gómìnà, he demand money mọ owó iná ni. Torí a máa bá yín sọ̀rọ̀ pé ṣé òun ni gómìnà tí ń gba security allowance ni, àbí ṣé àwọn security, àwọn gómìnà yín sọ wípé àwọn fún un ní security allowance, ṣé àjọ ń pín ní? Àwọn gómìnà yẹn mọ̀ pé this man was after money.
Olófi dúró gẹ́gẹ́ bí ọ̀tá ẹni tí ò béèrè owó, tó dẹ̀ ready láti serve ilẹ̀ bàbá ẹ̀. Ṣe rí owó tó ń gbà lọ́wọ́ ẹ̀yin mi gbẹ́dọ̀. I don't want to use the word of òpònú mùmú, torí mo mọ̀ pé ẹ kó sọ́wọ́ ni, ẹ kó sínú kéèjì ẹ̀ ni. Owó tó ń gbà lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá kọ̀ọ̀kan tó ń fún ní oyè fake. Akínrógun Ààrẹ Ọ̀nà Kakanfò, owó tó ń gbà ó lé iye percent tí Dáúdà ń gbà. Gbogbo àwọn tó kó àkóyún wèrè sí lọ́rùn tán tán dúró tán jáde síta ń sì gẹ́gẹ́ bí agbẹnusọ ẹ̀, ó lé iye owó tó ń fún wọn bẹ̀. That is why I asked a question yesterday tí mo dẹ̀ fẹ́ kí ọmọ Yorùbá kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ níròrò lórí ẹ̀, kẹ́ ẹ jíròrò lórí ẹ̀. Ẹ ti lè gbàgbé, màá tó rán yín létí question yẹn. Question àkọ́kọ́, ẹ má jẹ́ he claim that he is a 15 Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò rújú. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò kan ti jẹ sẹ́yìn, ti jẹ sẹ́yìn, tó jẹ́ wípé àtèmi àtòun inú pépà láti jọ ń kà á. Ṣùgbọ́n nígbà mo lè sọ, majority of us now, a lè sọ̀rọ̀ nípa bàbá Samuel Akíntọ́lá, àbí a lè sọ̀rọ̀ nípa Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá. Ààrẹ Ọ̀nà Kakanfò náà làwọn yẹn náà jẹ, tó jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ ló fi wọ́n jẹ. Ẹ dákun, ẹ dábọ̀, olóyè mélòó làwọn yẹn fi jẹ nígbà tán jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Olóyè mélòó làwọn yẹn fi jẹ nígbà tí àwọn yẹn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹni tá a fi joyè títún fi yàn joyè, ẹ rí i pé Yorùbá ti gbàgbàkúgbà. Ṣé baálẹ̀ gan lórí ọ̀fẹ́ àti fi yàn joyè nílẹ̀ Yorùbá? Mi mọ̀ o, kì í ṣe pé mo fi ṣègbéraga o, torí ọba ní máa fi baálẹ̀ jẹ sí ìgbèríko lọ́dọ̀ wa ń bíbà yìí. Ọba ló máa fi baálẹ̀ jẹ sí ìgbèríko, ló máa fi baálẹ̀ jẹ sí ìgbèríko. Mi rò pé baálẹ̀ ní orí ọ̀fẹ́ láti tún fi yàn joyè ní ilẹ̀ Yorùbá. Ọba ló lórí ọ̀fẹ́ àti fi èèyàn joyè. Ẹ rí pé Gani ti ń sọ̀rọ̀ ẹ̀ di nǹkan tí ò jẹ́ mọ́ wa lọ́wọ́, tó ti ní ọ̀tún Ààrẹ Ọ̀nà Kakanfò, tó ní òsì Ààrẹ Ọ̀nà Kakanfò, tó ní bọ́ba bárẹ̀ jíròrò Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìkan jáde síta, ó ní àgbà akin Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìkan ní báàròyìn Ààrẹ Ọ̀nà Kakanfò. Ní ilẹ̀ Yorùbá, ọba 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 ló máa ń fìyàn joyè. Kí ló dé tí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ dákẹ́, tẹ́ ń wòran, tí ọmọ ẹrú dẹ̀ ń ṣe ọmọ ẹrú, àjòjì tó ń ṣe bí ọmọ ọkọ mọ́ yín lọ́wọ́? Èmi ò tí ì rírí o níbi tí ẹni tá a fi joyè tó ń bá ẹni tó fi joyè tó fi ń ta kankan. Bí Aláàfin Ọ̀yọ́ bá fìyàn kan joyè lénìí, Gani náà máa fìyàn kan joyè lọ́la. Ibi tó dẹ̀ ti ń rí owó nìyẹn, ibi tó ti ń gbà àwọn ọmọ Yorùbá nìyẹn. Àlá àwọn kan nítorí pé ó jẹ́ jagunjagun ni. Ogun mélòó ni Gani ti jà? Ṣé bóun náà là ń gbọ́? Ó fẹ́ lọ yọ ọba Ọ̀wọ̀, làwọn ọmọ Ọ̀wọ̀ dìde sí. A máa túṣu désàlẹ̀ kòkò, làwọn ọba ọmọ Ọ̀wọ̀ náà dìde fún. Ó lóun fẹ́ lọ yọ ọba Ìlọrin, làwọn ọmọ Ìlọrin ní pé ìwọ, you below, pé tí gbogbo ẹran bá tẹ̀ máa kàn yàn, ẹran oníwọ̀ bá máa kàn yàn pàṣẹ ibi ìtìgbín ni wọ́n lé bàràbàrà ni. Gbogbo yín lẹ gbọ́. Kì í ṣe riot tó fà lẹ́kọ̀ọ́ nígbà tó fẹ́ lọ́wọ́ àwọn bàbá Dr. Frederick Fasehun sẹ́yìn láti gba OPC lọ́wọ́ wọn. No, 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 no. Ogun mélòó ló jà? Ogun Bàdó kìnìún kan, àwọn ọmọ Bàdó yẹ, ogun kan tó ṣẹlẹ̀ ní Mile 12 àti eléyìí tó ṣẹlẹ̀ ní kínní. Wèrè ní gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ bẹ́ẹ̀. Àwọn kan wà tó ti ní wú lórí ọdún àgbà òkọgbọ́n. Àwọn kan wà, wọ́n ti lọ ń dọ̀bálẹ̀. Ọba bàbá kan pè mí, ó ní lọ́dọ̀ wọn gan, majority àwọn ọba wọn ló ti sọ dàdàkúdà, bóyá wọ́n fi nǹkan sẹ́nu bá wọn sọ̀rọ̀ ni. Gani á máa wọlé, ọba á máa tẹ̀ fún.
Ẹ rí i pé wọ́n ti balẹ̀ ayé jẹ́, pé Gani ti balẹ̀ ayé jẹ́, ó ti bọ̀rún ṣe jẹ́. Lára wọn ni Dáúdà Àsìkò láyé. Kò níṣẹ́ ni wọ́n lu ìran Yorùbá ní jìbìtì ní. Gbogbo àwọn tí Gani kó, tó kó sọ̀gbè, tó kó yí ara ẹ̀ ká, àwọn tó máa ń já báàgì gbà lóṣòdì, ní Mushin, ní Ojú Ẹlẹ́gbá, ní Láwánsọ̀n, ní Yànàpájà, ní Agége, name it, ní Àgùdà, Pákó Àgùdà, Sẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà, ibi tó ti ṣàwọn káàkiri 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 nìyẹn, tó fi lọ bọ́ǹbù àwọn bàbá, tó fi lọ rob àwọn bàbá yẹn ní Mushin. Àwa wà ní Mushin nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀. Mo sọ fún yín, the first meeting tí àwọn OPC, nígbà tó fẹ́ dá OPC lẹ̀, mo jẹ́ kan nínú àwọn tó bá àwọn bàbá yẹn tó àga. Èmi ìbá jẹ́ kan lára wọn, bọ̀tẹ̀ ẹ̀gbọ́n tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀ ń gbà yẹn lọ́hùn-ún pé ìwọ ọmọ líle wà á tún lọ́jọ́ irú ẹgbẹ́ ìwà wá pààyàn sí mi lọ́rùn. Gani was not around that time. So àwọn ìgbà tó kó àwọn ẹ̀hànnà, àwọn ọmọ gànfẹ́ títí ẹ̀jọ́, Dáúdà Àsìkò láyé wà lára wọn, torí pé wọ́n ní kò kọ́ṣẹ́, kò ṣe kán, níbi tó ti rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kiri ló ti pàdé Gani. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, máa gbọ́. Mo dẹ̀ lu àkókò yẹn yín ọmọ Òde Òmù, bí ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ ìlú tó ń pè ní Òde Òmù, ìlú Gbẹ́ngà Adébóyè fún wọn tán gbégbé tí èlé àfa pásítọ̀ Olúwo, kọlọ́n kó dẹlẹ̀ fún. Ẹ̀yin tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́, you can call me. Dáúdà Àsìkò láyé jẹ́ irú ìdílé wo ló ti jáde, irú bàbá wo ló bí? Àwọn tí ò ní bíbí ire, tí wọn ò jáde ní ìran re, ní ìdílé re, tí wọ́n ń jáde síta tán ń takò torí pé ọmọ ọkọ dìde pé ẹ má fi ìran mi powó mọ́, ààbò ìran mi ó ṣe pàtàkì fún èmi. Ẹ wá rí gẹ́gẹ́ bí ọ̀tá yín. Ẹ má gbàgbé pé òfò ló mú ẹ̀fọ́ ṣe o, òfò lẹ máa ṣe o, òfò òfò. Ẹ tún gbọ́ yẹn lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa, kẹ́ lè mọ̀ pé àparọ́ mọ́.
Kálẹ̀ o.
Ok sir, ẹ rí i pé wọ́n ní ẹ kalẹ́ o, alẹ́ àná ni o.
Mo fẹ́ wọ orí live, mi ò rí gate tó wo ti yèyè dára náà, mi ò rí bí gate, mi ò wọlé síbẹ̀, mi ráyè gate àti wọlé sọ́dọ̀ wọn. Bọ̀bọ̀ tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, tó ń gbọ́ tí wọ́n tún ti program ẹ̀ lónìí lọ́dọ̀.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń gbọ́ dáadáa, ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ kí n mọ̀.
Bí ó dà pé
Mo dẹ̀ lu àkókò yìí láti pe ẹ̀yin ọmọ Òde Òmù.
Kò ní dákẹ́ ń bẹ̀.
Ẹ jọ̀ọ́.
Anytime tẹ́ bá fi ṣe program, ẹni ta ló ń ẹ bá ti dárúkọ ẹ̀ pé Dáúdà Àsìkò láyé, sọ pé ta ló ń jẹ́ Àfáàyàyà lọ́dẹ Òmu, kó má jẹ́ ká tá sírí ẹ̀ síta o. Ògùn bí bàbá ẹ̀ ṣe ń lólé ayé, ẹ jẹ́ kó yé àwọn èèyàn máa ti fún yín láwọn àṣírí ẹ̀ o, kó lè gbẹnu ẹ̀ sọ́hùn pẹ̀lú ogun tó ń sọ yẹn. Ó dùn mí pé mi ò ráyè wọ orí live program ni o, because mo fẹ́ kó tiẹ̀ dákẹ́ ẹnu ẹ̀ pẹ̀lú tó ń sọ yẹn. Sórí tó ń sọ, ó kàn dàbí arúgbó ni, ọmọ kékeré ni, ó kàn sọ̀rọ̀ ẹ̀ darúgbó ni.
Ẹ má bínú o.
Ìgbà táwọn DSS wá ká Sunday mọ̀lé, àwọn 37 náà wá, kò sí lu agbára ńgbà yẹn, kò sí ti gbá gbogbo àwọn kan tó ń sọ yẹn. Sóun lè dúró dé DSS ẹyọ kan ohun tó ń sọ̀rọ̀ yẹn, àti pẹ̀lú wo ló ti jagun rí kọ́ bí léèrè. So mo fẹ́ kàn tiẹ̀ fún full stop ẹnu tó ń lé bíbí tó ń rojọ́ yẹn. Ẹ bá ti ṣe program, ẹni ta ló ń jẹ́ Àfáàyàyà lọ́dẹ Òmu, kó sọ̀rọ̀ ẹ̀ o, kó má jẹ́ kẹ́ ẹ tú gbogbo àti Gani kan ò tí ì jẹ́ nǹkan kan, ọjọ́ máa ń wá síbẹ̀ ni o. Kó sọ̀rọ̀ ẹ̀ o, ẹ ti mọ ju ogun tó ń sọ yẹn lọ. Kó stop ẹ gbogbo rubbish tó ń ṣe yẹn. Tọ́ba ẹ̀kọ́ ń fún olówó tó fi ń rojọ́ ni, kó lọ stop ẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe ẹkúṣẹ́.
Ẹ wá gbọ́ ìkejì ta conversation mi àtàwọn láàárọ̀ yìí. Kì í ṣe àhesọ, àwa ò ní rárá bú.
Mo ní tó tún ọ̀rọ̀ yẹn sọ lórí program. Wọ́n lọ tí ọ̀pọ̀ àwọn méjèèjì. Pẹ̀lú gbogbo àwọn tó ń bá káàkiri ìyẹn Dáúdà Àsìkò láyé yẹn.
Dáúdà Àsìkò láyé.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ wo lẹ ní bàbá ẹ̀ ń ṣe?
Ẹni ìgbín bàbá ẹ̀ bọ́ gbogbo ìgbà yẹn, ṣìnà tó ń ṣe kiri nílùú náà fi sọ pé ó ń gbẹ̀rán gbà yẹn.
Ṣé wọ́n sọ pé ní àbí ó ń gbé ẹran?
Ẹ bá ṣe pùtì ẹ̀ nígbà yẹn ni àwọn àgbàlagbà.
Ok, pé ó ń jí ẹran gbé.
Ilé ò mọ́.
Ìyẹn ò mọ̀.
Bẹ́ẹ̀ ni. Tó ìdí nìyẹn, kó sọ́ra ẹ̀, kò lé sẹ́kẹ̀kan tó kọ́, kó sọ́ra ẹ̀. Ìkírè lèmi, ọjọ́ omi yẹn ni mo ti lọ sí school, òun àtàwọn àbúrò tèmi náà jọ jẹ́ schoolmate.
Ẹ dárúkọ bọ́dà kan lẹ́ẹ̀kan, Jẹ̀lílì.
Samba, Samba, Samba.
Ok, Samba. Bó
Bẹ́ẹ̀ni, ó tẹ̀ jọ ọmọ tó wà òkè gan gidi, kò tiẹ̀ jọ àwọn ilé ìkójọ bàbá ẹ̀ gan.
Ṣé
Ọmọ yẹn ní ẹran ọ̀fẹ́ lára.
Ok, Samba yẹ ẹ̀gbọ́n Dáúdà ni.
Bẹ́ẹ̀ni, òun ilé gan òfin gbogbo ara gbélé. Gbogbo ara gbélé.
Bóyá ibi tó ti ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri ló ti pàdé Gani lọ́nà.
Port kankan yẹn ló gbé ńgbà yẹn.
Ló ti pàdé Gani lọ́nà.
Bẹ́ẹ̀ bí ẹlẹ́tì padà ara wọn lọ́jọ́ òun bí ẹ ti ń rìnrìn wèrè kiri. Àwọn tí wọ́n bẹ́ẹ̀ lọ síwájú fọmọ Yorùbá.
Ok, so ẹ mọ̀ dáadáa bàbá ẹ, ó ní bàbá ẹ chemist, ó dẹ̀ ń jí ewúrẹ́ gbé ní Òde Òmù.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọ̀run tẹ̀ ń sọ fún mi láàárọ̀ yìí ń sìn sà, tí a bá bi àwọn ọmọ Òde Òmù léèrè, ṣé àárẹ̀ ọmọ Òde Òmù mi tó mọ̀ dáadáa?
Ẹ máa rí comment lábẹ́ bí tẹ́ bá ń sọ, ẹ máa rí comment.
Pé Dáúdà àsìkò láyé o, bàbá ẹ̀ máa ń jí ewúrẹ́ gbé ní o ní Òde Òmù o.
Yóò lè tó wúlẹ̀ gbogbo gbà yẹn, òun ò tiẹ̀ lè mọ bó ó tiẹ̀ kéré.
Àgbàlagbà máa ní Dáúdà ọdẹ àsìkò láyé.
Gbàgbà ti gbé ẹ̀yin sọ pé sábà ẹgbẹ́ ẹ̀.
Pé kì í ṣe àgbàlagbà, ọmọdé ni.
Ṣé òun àti Sunday jọ jẹgbẹ́ ni?
Ṣé tí n bá wà lórí program live, tí n bá pè yín, ṣé ohun tí ẹ sọ, ṣé ẹ lè sọ kí gbogbo ọmọ Yorùbá ó gbọ́?
Ok, ọjà tó bá dìgbà yẹn.
No, mò ń béèrè ni, kì í ṣe ẹ má já kí mi àtẹ̀yìn ọjà, mò ń béèrè ni.
Àjà àjà, èmi tí àbẹ́ mo sọ pé mo fẹ́ sọ̀rọ̀.
Ok. Ẹni wọ́n
Wọ́n bá ti ta bá pè pẹ̀lú ohun tó ń ṣe yìí, a máa tako ni.
Ẹni wọ́n mọ̀ dáadáa lọ́dẹ Òmu.
Tẹ́ bá ti ṣe program, ẹ máa gbọ́ nǹkan táwọn èèyàn máa ṣe lábẹ́ program ẹ sọ ìkíní. Èmi sọ pé ta ló ń jẹ́ àsìkò láyé lọ́jọ́ òun tó ka chemist ẹ bàbá Samba, ẹ gbọ́ nǹkan táwọn máa sọ fún ẹ lábẹ́ comment.
Pé bàbá Samba eléwúrẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé a lè máa pe bàbá ẹ̀ ní eléwúrẹ́?
Bẹ́ẹ̀ni, tẹ́ bá ti ẹ̀rí àwọn tó bá máa ń tí mo sọ yìí, 1980 80 something, wọ́n á sọ sórí yẹn fún.
1980 80 something. Dáúdà lójú yín bẹ́ẹ̀, Dáúdà tó ọmọ ọdún mélòó?
Gbogbo ọjọ́ orí ẹ̀ gbọ́dọ̀ ju bí 50 náà lọ. Ọ̀pọ̀ ọdún.
Ó ń tàn àwọn èèyàn ó má ti ń súnmọ́ 70.
Níbo ló ti ń bọ̀? Níbo ló ti mú? Níbo ló ti mú tó mélòó lẹ́gbẹ̀ẹ́ tó ta ráìsì? Níbo ló ti mú? Ó kàn sọ ẹ̀ darúgbó.
Ní pé Samba yẹn ṣèyàn.
Ọmọ ìdílé ni, kò sẹ́ni tí ò mọ̀ nílùú.
Kábíyèsí.
Kò sẹ́ni tí ò mọ̀, kò pọ́pùlọ̀ láti kékeré.
So Dáúdà àsìkò láyé nìkan ló jà fún bàbá ẹ̀ jẹ.
Àwọn ọmọ tẹ́lẹ̀ tó wá o, àmọ́ ibi tí wọ́n ti pàdé ẹ o.
Ó jà fún bàbá ẹ̀ jẹ nígbà tẹ́ni bàbá ẹ̀ ń jalè tẹ́lẹ̀.
Ọjọ́ òun tó ń pariwo èyí. Ṣé Sunday Igboho náà lọ́jọ́ òun rí ni? Àbí pé wọ́n pé ọjọ́ òun wá jẹ́ ìlú tó jẹ́ kó yẹ kó máa tọ́ kí wọ́n máa jáde mẹ́ kó máa tún sí ìwà wọn bá ti wá jẹ́ ni.
Ọdẹ omi ò bàjẹ́, kò sí ìlú tí ò lọ lórí burúkú nù.
Gbẹ̀ngà Adébóyè ti wà.
Bẹ́ẹ̀, mo mọ aláyé mi gbé kúlò ọ̀run rẹ.
Gbẹ̀ngbòlò. Ibẹ̀ ló ti wà, àṣìmọ́lówó ibẹ̀ ló ti wà.
Bẹ́ẹ̀ ni.
Àpò àṣìmọ́lówó.
Bẹ́ẹ̀ ni. Dáúdà àsìkò láyé, ọmọ bàbá eléwúrẹ́ náà, ibẹ̀ náà ló ti wá. Ìjà ìlara rè. Ẹ mọ̀ pé gbogbo tó ń ṣe yìí, wọ́n rí pé Sunday Igboho fẹ́ dí wọn ní ọwọ́ ìjẹ.
Bẹ́ẹ̀ ni, òkè kò dí kò bá kò dárúkọ ọmọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ láti ẹjọ́ ẹ̀ ẹ̀ ń tẹnu mọ́ rẹ̀, ìwé yẹn jáde fún ẹ, kò lóògùn, kò sí ẹ fílẹ̀ náà, kí ni problem yìí? Fílẹ̀.
Àwọn tó dẹ̀ lóògùn wọn ready láti ṣe nǹkan kan.
Ẹ̀ ẹ̀ ready àti ṣe nǹkan fẹ́ anybody.
Ó lágbára. Ẹ ṣé bàbá mi. Ẹ tí n bá lórí ọ̀fẹ́ àti ṣìkíní, màá tún pè yín. Tí n bá wà lórí program, màá pè yín. Ṣe gbọ́ mi?
Problem.
Ẹ gbogbo ń tẹ̀ ń gbọ́ yìí, mo sọ fún bàbá yẹn pé èmi ń record yín o. Ó dẹ̀ ní à, èmi ò, ọ̀rọ̀ tí mò ń sọ, èmi ò sọ pamọ́ sẹ̀. Àní mo fẹ́ kẹ́ ẹ record mi kí gbogbo ọmọ Yorùbá gbọ́ pé Dáúdà yìí ṣèèyàn rí.
Kò jáde ní ìran gidi. Ṣe gbọ́ mi? Àwọn náà mo tún pè bí wọ́n á ti tán data wọn. Pé mi ò ní ká má record mi, ẹ record mi, kẹ́ jẹ́ kó mọ̀. Ẹni tí ò ní bíbí ire, tí ò lórúkọ rẹ̀, wá jáde síta, wá ń Sunday Ìgbòho, Sunday Ìgbòho, Sunday Ìgbòho, Sunday Ìgbòho, abúrajẹbí, eléré burúkú, ọmọ bàbá olè, eléwúrẹ́ dáadáa àsìkò láyé, ọmọ bàbá eléwúrẹ́. Tó bá tẹ̀lé pé bàbá yẹn ṣe ewúrẹ́ ni, ọmọ bàbá jíwúrẹ́ jíwúrẹ́. Kò ní dáa fún gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń lùlù kówókówó, ìlú kówókówó tẹ̀ ń lù fún ìran Yorùbá. Ẹ̀yin fúnra yín ẹ máa jò. Òpin ti dé bá iṣẹ́ yín sẹ̀. There is no room for you again láti máa fi Yorùbá jẹun mọ́. Àwọn tó sì ń fún yín lóyè, Ààrẹ Ọ̀nà Kakanfò fẹ́ fún yín lóyè. In Yorùbá culture, Ààrẹ Ọ̀nà Kakanfò did not have right láti fi yàn joyè. Nǹkan ló dàrú, nǹkan ló bàjẹ́, nǹkan ló dàrú mọ́ra Yorùbá lọ́wọ́. It is better ká tètè máa tutù now. Ọba nìkan ló lórí ọ̀fẹ́ àti fi yàn joyè ní ilẹ̀ Yorùbá. Go and ask, ẹ lọ béèrè. Aláàfin gan tó fi joyè gan, ó find it difficult láti tẹ̀ fún Aláàfin. This man find it difficult. Ẹ má sá lọ o, ẹ má sá lọ, ẹ má bá mi love, ẹ má bá mi like ẹ. Mo fẹ́ pe máa yẹ pé mo wà lórí live show, kó tán data ẹ̀. Àní tá a bá ń bá yàn án jà sẹ́, a máa wá máa wá díẹ̀ dé kóńgó ni, káwọn èèyàn lè mọ̀ pé kì í ṣe pé àyè sọ. Dáúdà Àsìkò láyé, ọmọ olè tí ó lẹ̀jẹ̀ olè lára, tí ń dalẹ̀ Yorùbá rú. Àwọn kò ṣe kò jólúrè ṣe. Baba Ààrẹ Gani Adams, he have a structure for security in Yorùbá land. He have a structure. Ìgbà tí Sunday Igboho ò sí ń lé láti bí ọdún 5, ààrí structure kankan, àfagbádá white. Yorùbá ló jù ń tà ń gbọ́ nìyẹn. Yorùbá ò ṣe é jà fún. Ṣé dandan ni kẹta Ààrẹ Ọ̀nà Kakanfò pa? Ṣé o mọ̀ pé ikú burúkú làwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ń kú tẹ́lẹ̀ ni kó tó tẹ́rí gboyè? Ókè, ìwọ wá ti rí i pé tó bá ti lè tẹ́ gba ayé Ààrẹ Ọ̀nà Kakanfò yẹ, ọ máa fi jẹ ìran Yorùbá ló lè ní. Òfò ní gbogbo yín máa ṣe gbẹ̀yìn. Òfò, òfò lómi ẹ̀fọ́ ṣe. Àwa ò ní parọ́ mọ́ yín. Odò òdì kẹ́ ẹ lè mọ̀, káwọn èèyàn lè mọ̀ pé ẹ jẹ́ nǹkan kan. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde síta, ẹ jẹ́ nǹkan kan, ẹ jẹ́ nǹkan kan, ẹ lóore kan tẹ́ ẹ fẹ́ ṣe ìran Yorùbá. Ẹ rí Sunday Igboho gẹ́gẹ́ bíi pé ó ń di yín lọ́wọ́. Ó lè tẹ́ ẹ fi Yorùbá jà pé ọmọkùnrin yóò ní jẹ́ kẹ́ ẹ lórí ọ̀fẹ́ àti fi ìran Yorùbá cash money again. Ẹ fi Yorùbá cash crew ni. Ààrẹ àwa wọ agbádá white, ẹ̀yin náà wọ agbádá white, ẹ wá máa jó, ẹ wá máa fi Yorùbá jójó ẹlẹ́yà. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí, brother mi.
Hello, sir.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, bàbá o.
Ẹ ra sà, ẹ kú ojúmọ́.
Àwa nìyẹn, sà.
Àwọn live la wà o. Ọ̀rọ̀ jẹ́ mọ̀ pé lálẹ́ àná ẹ fi message lẹ̀ ránṣẹ́ sí mi.
Bẹ́ẹ̀ni.
Láàárọ̀ yìí mo ti pè yín. Mo dẹ̀ sọ fún yín pé mò ń record yẹn ní ẹ ready àti sọ̀rọ̀ sẹ́ pé tó bá jẹ́ live ní gan. So àwọn ọmọ Yorùbá fẹ́ gbọ́ wìrìwìrì bó lẹ ṣe mọ Dáúdà Àsìkò láyé.
Àbúrò Samba ni, àbúrò Samba.
Ok, nílùú.
Wọ́n sọra wọn di sórí social media. Àwọn nǹkan tó dáa kí wọ́n fẹnu bàjẹ́. Èèyàn gbéra ẹ̀ kalẹ̀, olóyè Sunday Igboho ó gbéra ẹ̀ kalẹ̀ pẹ̀lú owó tó ní, pẹ̀lú ọlá tó ní, ó ń ṣe ogun akitiyan. Sáwọn tí wọ́n gbé yẹn, ṣé tó bá jẹ́ yẹn bí wọn ni wọ́n gbé, ṣé wọ́n máa ṣe tán ṣe yìí? Àtàgbàlagbà àtọmọdé wọn tí wọn ò ní orí pípé láti sọ̀rọ̀. Ẹ só yẹ kó rí bẹ́ẹ̀? Tọ́kálukú ń sọ̀rọ̀ bí ẹni pé bóyá wọn ò tiẹ̀ ní ẹ̀jẹ̀ lára. Ọmọ ẹ àbúrò Samba ní àsìkò láyé tó wá sọ̀rọ̀ ẹ̀dí kan jẹ́gbẹ́ lórí social media. Wọn lọ ń gbèjà Gani Adams. Ah, ṣé ìgbà tí wọ́n wá sọ́dí òmùsá àmọ́ gbogbo sórí yẹn ni lọ́dọ̀ àfáàyàyà àti Gani Adams gan fún rẹ̀.
Ok, kí náà wá ṣe lọ́dọ̀ àfa Yàyà sà? Ah, network. Ah, ah, Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi bẹ network o. Oh God, oh God, oh God, oh God! Ọ̀rọ̀ dẹ̀ fẹ́ jáde lẹ́nu máa yẹn ṣá. Màá tú wọn pè, màá tú wọn pè, màá tú wọn pè, màá tú wọn pè. Ẹ ṣáà ní sùúrù, ẹ máa bá mi tẹ love and like. Màá tú wọn pè. Màá tú wọn pè, màá tú wọn pè. Èní lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Màá tú wọn pè. Ẹ ló bàbá mi.
Yes, sir.
Mo ní kí náà lọ ṣe lọ́dọ̀ àfa Yàyà?
Wọ́n kàn máa ń wá bẹ́ẹ̀ gbà yẹn ni.
Wọ́n wá ṣe, wọ́n wá ganu sí.
Jẹ́ nǹkan kan gbà yẹn, wọn ò tí ì jẹ́ nǹkan kan. Wọn ò tí ì jẹ́ nǹkan kan gbà yẹn. Tó fẹ́ máa sọ sórí olóyè Sunday Igboho, tó bá lọ ṣe lè sọ sórí èèyàn, wọ́n á sọ sórí tiẹ̀ náà. Mélòó ló gàgà, mélòó lọ́jọ́ orí ẹ̀?
Ah, ṣé kò tí pé 70 ni?
70 báwo? 70 bó wọ́n bá ṣẹ̀ di 50 ni.
Tó bá ṣe pé 50 ni.
Samba lẹ́gbẹ́ Samba, kò sẹ́ni tí ò mọ̀ lọ́dún òmu. Samba lórúkọ ẹ̀gbẹ́ ẹ̀. Àkọ́bí bàbá ẹ̀ nìyẹn. Ó popular, ó jẹ́ gentle, very small gentle guy. Kò bá ìjà rí, kò fa wàhálà rí, kò mú fún bàbá ẹ̀ rárá rárá.
Nígbà tó kú.
Ó ṣe ó lọ ṣaláìsí nígbà yẹn ni.
Kábíyèsí. Iṣẹ́ wo lẹ ní bàbá ẹ̀ ń ṣe ná? Iṣẹ́ wo lẹ ní bàbá àsìkò láyé ń ṣe?
Chemist ni bàbá ẹ̀, chemist ni bàbá ẹ̀, àsìkò láyé.
Ẹ ní ó dàbí pé ẹ sọ pé bàbá ẹ̀ ń fọwọ́ rá.
Ẹ wọ́n gbà tó di kó ṣe ṣìnà gbà yẹn náà fi sọ pé ó ń gbágùn tàn láyé gbòòrò.
Àti wúrẹ́ ẹ kó ojú bá bàbá mi.
Ó bóyá bóyá ìbòrò lọ́wọ́ bá yẹ sùn gbà yẹn. Torí òun kò tiẹ̀ jọ ọmọ ọ̀dọ́ ọmọ ọdún yẹn. Ìkírè làwa àwa kàwé lóde òmu ni. Kò ní ẹsẹ̀ pa àmọ́ gbó sórí ẹ̀.
Ẹ dẹ̀ pẹ́ lọ́dẹ Òmu dáadáa.
Bẹ́ẹ̀ gbọ́dọ̀ bàbá ẹ̀ gbà bó ti wà yẹn, kò fi bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀, bóyá Port Harcourt àbí nǹkan ló kọ́ ń gbé ńgbà yẹn kó tó wálé.
Kó tó wálé.
Wọ́n dẹ̀ wá sọ́ra wọn dìdàkudà sórí social media. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
N tẹ́ ń sọ fún
Pẹ̀lú tó ṣẹlẹ̀ gbogbo àdẹ̀ fojú rí. Àwọn ẹbí tí wọ́n gbọ́ ọmọ wọn nínú wọn dùn láti jọ́ tí kìíní ti ṣẹlẹ̀.
N tẹ́ ń sọ fún wa. N tẹ́ ń sọ fún wa ní.
Tó bá jẹ́ pé tí àwọn náà bí ọmọ tí wọ́n gbé ní ṣé bó ṣe máa ṣe dẹ́nsì gbogbo wọn ṣe yìí ká bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Èèyàn dẹ̀ fi rẹ̀ kalẹ̀, ó ń ṣe gbogbo wàhálà yẹn. Tẹ́ ẹ̀ bá lè ṣe ẹ̀dẹ̀ dákẹ́, kò nídìí kẹ́ sọ̀rọ̀. Ẹ fẹ́ ní ẹlẹ́ni ilẹ̀ pẹ̀lú tiẹ̀.
Ẹ ṣe ṣiṣẹ́ yìí ò rí pé Sunday Igboho fẹ́ di Nàìjẹ́ wọn ni.
Ó ti dínà jẹ wọn, ó ti di already, ó ti dínà jẹ wọn. Ó ti di already. Sóhun tó ṣe wọ́n nìyẹn. Bóyá wọ́n dẹ̀ máa ń pa gbogbo àwọn nǹkan tó ń ṣe nínú gbó yẹn náà ló jẹ́ kó gbọ́ máa ṣe tó ń ṣe yìí. Because ẹ wo orú nǹkan tó ń rí nínú àwọn gbó yẹn náà, nǹkan tó lè la gbogbo wa nù lù nínú Nàìjíríà ni. Ẹ wo South Africa, àwọn tó ń lé èèyàn South Africa, wọ́n jẹ́ bí wọ́n fẹ́ kó yẹ gbàlúmọ́ wọn lọ́wọ́ ni. Yorùbá ló kó ẹran mélòó.
Kábíyèsí.
South Africa ń gba salary, Dubai ń gba salary láì ṣiṣẹ́. Sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni àwa torí pé bóyá torí pé àgbà àrígbádùn rí ni ò jẹ́ ká mọ̀ túmọ̀ ẹ̀. Ṣé kò yẹ kí wọ́n kálukú wa ká máa gbádùn hospital, ká gbádùn ojú ọ̀nà? Ojú ọ̀nà kankan ò dáa, kò sílẹ̀ tó gbádùn. Iná gan tá ń parí, iná náà wà ókè, kálukú do ní solar. Ṣé bó yẹ kí Nàìjíríà rí lélẹ̀? Èmi ò mọ èròǹgbà gbogbo wọn tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀ yẹn, because ó yẹ ká tiẹ̀ máa ronú lẹ́kọ̀ọ̀kan pé táyà yìí bá lọ tán, báwo làwọn ọmọ yìí ṣe máa live? Ṣé báwa ṣe live kékeré lélẹ́yìí? Ṣé bá ṣe gbégbé tí ayé wa kékeré lélẹ́yìí? Iwájú ta la máa ń sùn tó orú bá mú, ṣé yẹn lè sùn ta máa ń sìn? Ọmọ kékeré á ní bíi mẹ́rin mẹ́wàá nú gbó, á ló ń kiri mẹ́mẹ́, ó ń kiri àkàrà. Ṣé yẹn lè dánwò máa ń sìn? Tọ́mọ bá bọ́ síwájú tá à ń ṣẹ̀rú máa bá yàn. Wọ́n dẹ̀ support ní òda. Ẹ fi máa ilé ẹ̀jẹ̀ kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, Ọlọ́run ló ràn ẹ jẹ́ kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá rí 10 million lálẹ́ yìí nísìn, kò ní lè dé street kejì. Pẹ̀lú tọ́lọ́run ọba fún ó lè fi rẹ̀ kalẹ̀. Ẹ lè ní pé ẹ ó ṣe drama ni. Ẹjọ́ máa ṣe drama yẹn ká máa wò ó dùn mọ́ wa. Kó máa ṣe drama yẹn lọ, kẹ́yìn náà bọ́ta kẹ́ lọ ṣe drama.
Ẹni drama yẹn dùn mọ́ yín.
Ó dùn mọ́ wa gan, ó dùn mọ́ wa gan, because mo máa ń jókòó, máa ń wò pé kéèyàn tó lè máa kú fún yàn, ah ah, ọ̀nà tó ń gbogbo bí gbogbo wa látòrí ní Kútọ́nù, ó yìí tún exist láti sọ pé òun máa fẹ́ máa kú fún ọmọ Yorùbá. Kí ló dé? Nǹkan tó jú ẹ̀rí kò lè sọ gbẹ̀ fún wa tán.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fẹ́ sọ? Ó kàn ń sọ, ó kàn jẹ́ nìkan ni ẹ tó rojọ́ títí tó tẹ̀ ń sun ẹkún, ẹkún tó ń sun yẹn rò pé nǹkan àwàdà ni. But síbẹ̀síbẹ̀ kò tó calm down, ó tún sì ń gò tẹ̀síwájú náà pẹ̀lú kínní. Ah. Ọdún náà ó yí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá o, ó lè yí òmùgọ̀, ó yí àwọn òmùgọ̀ náà bí wọ́n ṣe ń ṣe ń tán ṣe, because ìkà ni wọ́n. Tó bá jẹ́ pé bí wọn náà gbé ẹ̀gbọ́n wọn àbábúrò wọn bó ṣe wà yẹn, wọ́n lè mọ́ bìkítà, torí irú wọn yẹn wọ́n ti di nǹkan, wọ́n ti da àǹjẹ̀nu.
Tó máa ní kẹ́ ẹ sọ.
Ò ní rònú, torí náà bá ní rònú, èyí ò ní mọ̀ ṣe tán ṣe yẹn.
Ó máa ń ká yẹn lára. Kò sẹ́ni tó lè rìn tínú ẹ̀ lè dùn tó fọkàn balẹ̀ mọ́ l'express. Ṣé nǹkan gidi nìyẹn? Ẹ wọ́n ẹ dẹ̀ mú àdá, wọ́n dẹ̀ du ẹni ẹlẹ́ni lọ́rùn. Ẹ jọ sínú ẹbí àwọn yẹn, ṣé báwo ló ṣe fẹ́ rí? Táyé fún máa parẹ́, báwo ló ṣe máa rí? Àwọn ọmọ tó kó ní ìsìn tí wọ́n bá fi wọ́n lẹ̀ kán bá dàgbà, eru kí lẹ́rù kan máa ṣẹlẹ̀ fílẹ̀ Yorùbá? Ìwò bí wọ́n bá fi wọ́n sílẹ̀ gan ní nǹkan tó ti fojú rí inú igbó yẹn, kí lẹ́rù kó lè ṣẹlẹ̀ kán bá fẹ́ ráró? Kí sọmọ méjì tí sọmọ mẹ́ta, 40 something, ẹ wá wò kí ogun yẹn kan wá dàgbà, kan padà fi wọ́n lẹ̀. Tí wọ́n bá dàgbà sáàrin ìlú, kò sírú sórí tẹ̀fẹ́ máa sọ́nlẹ̀ Yorùbá yìí tó lè wọ̀ wọ́n létí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. At least tó bá pẹ́ láàrin ọ̀sẹ̀ kan tí kìíní yẹn ṣẹlẹ̀ ní ẹ ti jẹ́ kó wọnú igbó ni, ó possible Ọlọ́run ṣe fún wọn ní kíákíá. But ẹ wá ń fún wa ní ọjọ́ update, ẹ ọmọ àṣẹlẹ̀, ọmọ àṣẹ ẹ títí yọ òṣèṣ tí ń bọ̀ ní kan máa ṣe. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Sórí akọ́ ọmọ tiwọn ni wọ́n gbé.
Sister mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Yẹn. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ o.
Bàbá mi.
Ẹ bá fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run á bà wọ́n jẹ́.
Tá bá ní kẹ́ ẹ describe Gani Adams, pé tẹ́ sọ̀rọ̀ nípa Gani Adams, kí lẹ lè sọ nípa Gani?
Mi ò tiẹ̀ fi gbogbo ara mọ òun lọ títí, ṣùgbọ́n mo mọ̀ pé ó máa ń wá ń gbà yẹn. Ó máa ń wá, but kò tí ì sí nǹkan kan báyìí rẹpẹtẹ lọ́wọ́ wọn. Gbogbo gbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ah, ọmọ ìga ló yẹ kó, òun gan ló yẹ kó jẹ́ even bóyá second in command náà ló sì wà pé, but òun ló yẹ kó jẹ́ second in command. Bóyá ọ̀sàṣemọ́ṣe kan láàrin ara wọn gbà yẹn, owó ló dìjà láàrin wọn ni níyẹn dáadáa yìí. Ah, ó lè wá sọ̀rọ̀ ẹ̀dá arúgbó, wọn á lè à ń pè lágbà bàbá bàbá bó. Kí ni èjì ẹ̀? Kí ni èjì sábà kò tó kú ẹ̀ ń tẹ́ bẹ́ẹ̀ nìyẹn.
Oh my God.
Àwọn tó dẹ̀ mọ sábà, wọ́n mọ̀ pé òun ọmọ gidi ni. Kò mọ ọmọ tẹ́ fi ń tọrọ ọmọ ìwọ̀ ẹ̀ lè sọ pé bàbá yẹn ló bí, kò mú ẹnì kankan nulẹ̀ wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Bí a torí ẹ̀ náà tètè pàdánù.
Ah, Ọlọ́run ó tó everybody. Ọmọ kékeré ni ó jẹ́ni tó nice. Ẹni tó bá mọ iye àti mọ́tò ẹ̀ gbogbo 1980s, ẹ lọ béèrè lọ́dún òmu, ẹ pọ pé sáńbà, kò sẹ́ni tí ò ní mọ̀. Ẹni tó bá ti kúrò létí pẹ́, tó bá gbọ́ orúkọ yẹn, ẹ rí gbọ́ máa comment. He's a nice guy. Àmọ́ ilé rẹ̀, àmọ́ ibi tó ti wá, bóyá bí tẹ́ ti tọ́ dàgbà ló ti yàyàkúyà yẹn ni kò yé wa. Ẹ wọ́n sọ̀rọ̀ àwọn dìdàkudà torí social media tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àgé ṣe ẹni ẹlẹ́ni. Ṣé n ti ń ṣẹlẹ̀ sọ́dọ̀ mọ́ yín nínú ni? Ẹ filẹ̀, tẹ́ bá lè ṣe ẹni ẹlẹ́ni lẹ̀ filẹ̀ pẹ̀lú láìfọ̀ ẹ̀. Ẹ sáà ń jọrọ̀ rojọ́ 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 lójoojúmọ́. Ẹ ó ṣe kinní kan, ó ṣe drama ni, ó ti di APC ni. Nítorí kódà gbogbo ẹni tó ń tẹ̀lé kọ́ ló like APC, ṣùgbọ́n solution náà lásán wá. Tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá tẹ̀lé, tẹ́ ẹ fẹ́ tẹ̀lé nísìn, irú agbára tí wọ́n fún yìí nísìn, wọn lè fún. So ìbìdí nìyẹn, kì í ṣe gbogbo yẹn náà ló dùn mọ́, ṣùgbọ́n kò sí ní ta fẹ́ ṣe. Àti ha àti ha nìyẹn, ká lè wá solution tá a fi máa jáde. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àbí bóyá ó dùn mọ́ bó ṣe ń rí lọ yìí, wọ́n ti rò pé báwọn ṣe ń gbádùn yìí, àwọn ọmọ wọn tí ń bọ̀ bá gbádùn bẹ́ẹ̀. Kò lè rí bẹ́ẹ̀ o. Kò lè rí bẹ́ẹ̀. Bá a ti ń bá lọ yìí, tá a bá yẹ tètè tukọ̀ lọ́rùn ara wa, kò lè rí bẹ́ẹ̀.
Ṣé mọ̀ pé bí Yorùbá ṣe wà nínú àhámọ́ yìí làwọn fi ń rí owó.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nínú àhámọ́ tá a wà yìí, tá a bá tètè múra, wọ́n máa wọ́ọ̀sì sí ni. Because some people yìí, nǹkan tó ń wú nínú ìsinú igbó yẹn kò ń ṣe nǹkan olówó kékeré, ó kọjá ọ̀rọ̀ owó epo. Adé wọ́n dẹ̀ ń lọ, gómìnà náà dẹ̀ fọwọ́ lẹ́rán, wọ́n jọ mọ tán ṣe. Àwọn ọba kan náà wọ́n yọ káàtì ẹ̀fí tàwọn ọlọ́ba lẹ̀, because agbára òsì lọ́wọ́ ọba ló kọ̀ sí gbogbo wàhálà yìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan náà adẹ̀ láwọn kíní ìtọ́ ká pariwo síta, á pariwo. Àwọn kan fọ̀kadà gbé wọ́n fún 12,000 owó ọ̀kadà sẹ́yìn lówó nígbà tó ń gbé nǹkan bílíọ̀nù lọ lẹ́yìn náà dẹ̀ ń wòran. Tó bá yẹ kó bí Sunday ṣe jáde, gbogbo wájọ jáde lẹ́ẹ̀kan náà tá à ń pariwo, mélòó lára everybody? Abájọ tá abájọ pariwo síta, bọ̀tẹ́nì kan fẹ́ kú tàbí ẹni tó dẹ̀ máa kú máa kú. Àwọn tí wọ́n dìbò fún Tinubu lákọ̀ọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kúrò láyé ńsìn pé ah, wọ́n máa dá, wọ́n máa dá. Àwọn tí kúrò láyé, wọn bá sínú ọ̀rọ̀ ìmọ̀ nísìn, wọ́n ti lọ́n tí wọn. So gbé pé kíní kan, gbogbo alákọ̀ọ́sẹ́ tí ò ní kú, a lè má bá jọ́kan ló máa dópin. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kó kálukú tọwọ́ ọmọ ìbọn sọ kó tiẹ̀ yẹ ṣe wèrè social media wà bá onígbò burúkú kan náà tó náà tó ń pariwo Sunday Igboho. Ẹ ẹ lẹ lóògùn ẹ ní OPC ní wọ́n ẹ̀ tẹ́ ẹ̀ bọ́ ta kẹ́yìn náà lọ ṣe tí wọ́n ẹ̀ tẹ́ kò nídìí kẹ́ dúró lè jọba, ẹ lọ kẹ́ ẹ lọ rescue àwọn ọmọ yìí. Kò nídìí ẹ wá ń pariwo. Ṣé ìgbà tó lọ sí gàngán só tó gba àṣẹ lọ́wọ́ ìjọba ni? Ṣé bá ní kó má lọ, kó má lọ. Àwọn àmì tẹ́ fẹ́ tẹ̀lé gan ọdẹ stage kan, àwọn kan dúró lójú ọ̀nà, wọn lè tẹ̀lé lọ mọ́. Wọ́n wò pé sọ máa lọ bẹ̀ sá, ó dẹ̀ lọ, ẹ ló lọ sí dírámà mi. Ọ̀rọ̀ ẹnu tó sọ yẹn, èyí lè lọ sọ̀rọ̀ ẹnu yẹn gbangba kárí. Ẹ bọ́ ọ̀tà kẹ lọ sọ. Wọ́n á sọ pé kíni bẹ́ẹ̀, wọ́n rò pé a máa ń sọ̀rọ̀ ogun mọ̀dẹ́ kí wọ́n máa ń rò pọ̀rọ̀ àwàdà ni. Wọ́n máa ń rò pé bóyá bó ṣe sọ̀rọ̀ yẹn, ó kàn sọ̀rọ̀ àwàdà. Ẹni tó kàn ló mọ̀, Ọlọ́run já rírú ẹ̀ mọ́.
Àmì àṣẹ Èdùmàrè.
Ọlọ́run jẹ́ ká rírú ẹ̀ mọ́.
Àmì àṣẹ Èdùmàrè.
Àwọn olórí kúkú náà ní ẹ̀dá bo wàhálà ilẹ̀ ń bá yẹn, irú wọn máa lé wọn báyìí náà ní ẹ̀dá wàhálà ilẹ̀.
Ọlọ́run á fún wa ṣe o.
Ẹ ṣé, bàbá mi.
Kábíyèsí ọba, ọba Ọ̀jájá, Ọlọ́run á fún wọn ṣe. Kọjọ kó ṣe àpérò àwọn ọba, kó ṣe àpérò àwọn ọba, kọjọ kó má jẹ́ kó pẹ́, because kálukú àgbáńdé lọ o. Àwọn ọmọ tó ń bọ̀ là ń jà fún o. Títí wa yìí, Ọlọ́run ṣàánú wa ní báyìí o. Òyìnbó ọ̀dẹ̀rẹ́bí àti wá gbà wá, àwa la máa gbára wa.
gbára Wa.
Àwa la máa gbára wa.
Ńgbà tá a tún rí ẹni, gbà tá a tún rí ẹni tó gbà tá a tún rí ẹni, gbà tá a tún rí ẹni tó fẹ́ gbà wá, tá a tún gbógun tì í nǹkan.
Tá a tún gbógun tì í, màá wo títí títí báyìí pé ọ̀pọ̀n dídí ẹ ń bá wo máyì tó wo skin yẹn gan irú mo kàn mọ́ mo mọ́ rẹ́rìn ni. Ẹ̀yin dẹ̀ rí ẹ̀ tó bàtà ẹsẹ̀ ẹ̀ dẹ̀ ń pariwo. Ẹ ṣe kí ló dé? Olóṣèlú ló ń tẹ̀lé kìíní kan, olóṣèlú ló gbé owó tó níyẹn fún, olóṣèlú ló gbé owó yẹn fún, àbẹ́yẹn ráàánú gbà kó gbẹnu sọ̀hún.
Kábíyèsí.
Mo wo inú ilé, mo wo mọ́tò, mo wo gbogbo ìgbésí ayé ẹ̀ mọ́. Ah ah, ẹ ok, láti ìgbà tí wọ́n ti ti account ẹ̀, àwọn kan sì sọ pé kó máa live nù ayé rẹ̀ live, ó dẹ̀ tó kó tó ra mọ́tò fún yàn.
Bẹ́ẹ̀ni.
Kò sí àkànú àwọn
Bẹ́ẹ̀ni o.
Àánú ni nà.
Bẹ́ẹ̀ni.
Tẹ́tí ọba gbowó ẹ Jonathan fún wọn, ṣé wọ́n lè máa ṣàkọ tó báyìí ni? Owó Jonathan náà fi bùgà pé wọ́n ti bẹ́ẹ̀ náà tán ṣe ojú wọn ti mọ́. Wọ́n ládẹ̀ ń gbowó lọ Fúlàní kan jẹ́ ká mọ̀.
Náà fi ń wá approval pé kí gọ́ọ̀mẹ̀ntì approve.
Approval náà wá approval, wọ́n jókòó lóde, wọ́n wá approval, wọ́n wá approval. Ẹ bá ló ẹ lórí ọ̀fẹ́ nìyẹn, Ọlọ́run ní kẹ́ ẹ dépò tẹ́ dé. Ẹ̀yin náà ṣe dáadáa ká sọ̀rọ̀ yín. Tẹ́ bá ṣe dáadáa, a máa sọ̀rọ̀ yín, kò sí. Bàbá Tinubu tá à ń pariwo yìí sìn, tó bá ṣe tí àwọn nǹkan tí ń ṣe lábẹ́nú táwọn kan sì ń sọ, tó lọ́n bá jẹ́ kó jáde bẹ́ẹ̀, gbogbo wa la máa padà yín. Ó lè ti ṣe tí ò tí ẹ̀ tẹ̀ wá lọ́rùn tẹ́lẹ̀, a máa padà yín. Because wọ́n ní njọ́ tí a bá ṣe yẹn lóore, orí ẹyọ kan ẹ̀rọ ká máa rántí. Torí tá a bá fira wálẹ̀ báyìí bẹ́ẹ̀, kí ni bá tó gbàjọba máa lọ́wọ́, ó máa worse. Because a ti tọ́ wọn lóore báyìí, the best thing náà ní ká jagun ìdójú dójú ibi tó yẹ ká jáde. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé, bàbá mi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Àmín. Báwọn èèyàn máa comment lábẹ́ kínní. Àwọn ọmọdé omi tó sì máa comment. Àbẹ tó gbọ́jú omi tá à ń sọ yìí, 80s. Kò sẹ́ni tí ò mọ sámbà ẹgbẹ́ ẹ̀, kò sẹ́ni tí ò mọ̀. Ah, it's a nice guy. Èmi ọmọ bí wọ́n ti wá o.
Ok sir, ẹ ṣé, bàbá mi, ẹ ṣé gan. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹ o, ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń jẹ́. Ah, Dáúdà, òfò ló máa ṣe, òfò, òfò. Ẹ jẹ́ kí n tún wo bàbá kan náà tún pè mí láti Ìlọrin, Kwara State. Ah, ṣé mo store nọ́mbà bàbá yẹ? Ayayaya, tí n bá store ẹ̀, is a big slap. Ok, ó dàbí pé mo store ẹ̀. Ẹlẹ́yà yín làwa ọmọ fi síta káwọn èèyàn lè mọ irú èèyàn tẹ́ jẹ́, káwọn èèyàn lè mọ̀ wípé bí ẹ ti ń present ara yín lórí atẹ́gùn yẹn, ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, àgbá òfìfo ní ẹ rí. Tọmọdé tàgbà wọn ń jáde síta. Mo ní kò tiẹ̀ tó ti bàbá kan tó jẹ́ pé wọ́n gbé jáde síta, etí báyìí ló gba fìlà dúró, etí ló gba fìlà dúró. Ayé bàbá yẹ òun yes, ènìyàn ò lè fi proud pé bàbá òun lélẹ́yìí. Èèyàn ò lè fi proud pé this is my father. Máa tún pé bàbá yìí náà. Ẹ má yìí lọ o, mo yìí wà lórí ètò. Ẹ jẹ́ kí n pe bàbá yìí náà direct. Àjọ mìíràn ara wa níṣẹ́, àwa ò ní rárá bù fún yín. Èyí tẹ́ lu ìran Yorùbá ní jìbìtì, ó tún gẹ́, ó tún gẹ́. Wọ́n ní alùbàtà kan kì í dárin. Ó tún gẹ́, tún gẹ́. Tẹ́ bá lẹ̀ ní gbọ́, àwa náà sọ pé kí ni, àwa náà ò ní gbà á, nígbà o. Ẹ má balẹ̀ jẹ́ mọ́ wa lórí. Ẹ̀yin ọmọ àtọ̀húnrìn wá, ẹ má balẹ̀ yìí jẹ́. Ẹ̀yin ọmọ àtọ̀húnrìn wá o, ẹ má balẹ̀ yìí jẹ́ o. Ẹ̀yin ọmọ àtọ̀húnrìn wá, ẹ má balẹ̀ yìí jẹ́. Onílé ni ò ní jẹ́ kí ilé òun owó, ẹ má balẹ̀ yìí jẹ́ o. Ẹ̀yin ọmọ àtọ̀húnrìn wá, ẹ má balẹ̀ yìí jẹ́ o. Ẹ má balẹ̀ yìí jẹ́ o. Ẹ má. Àwọn ò sí lórí line. Ah, okay o. Àwọn ò sí lórí line. Ah, okay o. Mò ń pe nọ́mbà yẹn, kò wọlé ni o. Mò ń pè é, kò wọlé.
Àbí kò wọlé? Kẹ́ẹ̀túgbẹ́lẹ̀ ìyá wọn ara tí ok, ó dà nípò tí ń rìn. Ó yá, ẹ pick ẹ, pick ẹ, pick ẹ, ẹ pick ẹ. Ọmọ kóòtù òjíire fẹ́ gbóhùn yín. Ẹ pick ẹ, ẹ pick ẹ. Àwọn ọmọ odò tó dá ìwà fẹ́ gbóhùn yín. Ẹ pick ẹ, ẹ pick ẹ. Ẹ kú ojúmọ́ sà.
Ojúmọ́ aláyọ̀ tó máa rí o.
Ẹ kú ojúmọ́ bàbá, gbogbo ọmọ Yorùbá ló ń gbọ́ yín o.
Ẹ rọ́ sà.
Yes sir.
Àjíǹde arúmọjẹ wa kọ́sẹ̀ ní.
Yes sir, bàbá mi. Mo ní èmi àtẹ̀yìn jọ sọ̀rọ̀ kan, àwọn ọmọ Yorùbá ń gbọ́ yín o. Àgbà ò ní tán lórí ilẹ̀ o.
Àṣẹ bàbá, àṣẹ bàbá.
Ojú òde ní ẹ lè má dárúkọ yín, bàbá mi, ẹ lè má dárúkọ yín.
Ó dà sà.
Ṣé gbọ́ mi?
Ó dà sà.
But àwọn ọmọ Yorùbá fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀ lẹ́nu yín sà.
Bẹ́ẹ̀ sà.
Tá máa ní kẹ́ sọ̀rọ̀ nípa Gani, kí lẹ lè sọ sà, Gani Adams?
Ah, Gani Adams ṣe kì í sọ ọmọlúwàbí nínú bí mo ti rí ìwà rẹ̀, kẹ́ni mọ́ ní.
Ẹ́.
Kẹ́ni mọ́ ní onílara, ọlọ̀tẹ̀ ìyàn onígàrin ọlọ̀tẹ̀ onímọ̀ ara ẹni nìkan, ọlọ̀tẹ̀, ọ̀dàlẹ̀.
Àfẹ̀mí àfẹ̀mí.
Àfẹ̀mí àfẹ̀mí. Èyí tí bàbá wa láàfin wọ́n ṣe àlè ráwọn bàbá wa ṣàṣìṣe, àmọ́ wọ́n láṣìṣe púpọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ torí bàbá ò fi
Ìmúfilẹ̀ dáadáa, wọn ṣèwádìí.
Wọ́n ṣèwádìí, owó ni bàbá wò.
Kábíyèsí.
Mo sọ fọmọ wọn rí, owó ni bàbá wò tí ààyè ó fi kan Gani.
Ẹlẹ talẹ ẹ dúró, talẹ́lẹ́ sọ fún rísà, talẹ́lẹ́ sọ fún rísà?
Mo sọ fọmọ ọmọ bàbá kan rí tó wá sọ́dọ̀ mi, mo sọ fún olówó ni bàbá gbà, owó ni bàbá wò, owó pipeline ó ní bàbá wò pé ọmọ yóò gbúdọ̀ gbowó yìí lọ.
Bàbá náà fẹ́ ganu sí, bàbá ganu sí àbí?
Owó òun àti àtẹnujẹ, ìjẹbàjẹ́, àlè máa bá àwọn bàbá wa wí wo ni gbogbo ọ̀rọ̀ ọba aládé pátá náà fi ba ilẹ̀ káàárọ̀ òjìrè jẹ́ tí wọn ò fi ní àṣẹ lẹ́nu mọ́.
Kábíyèsí.
Lẹ́nu mọ́ nù. Nítorí pé bí ọba bá wà tó bá wà lórí ẹsẹ̀ rẹ̀, òtítọ́ ni máa sọ ní dòmìnira. Béèyàn bá sì ti ní ayọ̀ ọkàn, gbogbo ló ti ní. Nínú ìhùwàsí èyí ó di tí ó jẹ tí ò ní kan ní lábùkù. Oúnjẹ àbùkù táwọn ọlọ́ba lọ́ba ń jẹ, òun ló fà á tí gbogbo wàhálà fi dé bá wa lóyè ilẹ̀ káàárọ̀ òjìrè lónìí. Ọ̀pọ̀lọpọ̀ tí ó mọ̀ tán, ó tún wá wà lọ́wọ́ àwọn tí ń fi níjoyè káàkiri. Kò sóòótọ́ mọ́. Ọba mélòó ló sọ̀rọ̀ tó wọ̀ pẹ̀bí?
Kábíyèsí.
Aṣọ tí àwọn bàbá wa nù, agbé tí àṣà bàbá ń bàbá wọlé. Bó ṣe wù wọ́n ni wọ́n ṣe. Ẹ wo Olúwo tí ń dà lúrú. Ẹ̀yà Gani Adams ni o. Ẹ̀yà Gani Adams ni.
Bàbá mi, ara tí ẹ lè sọ díẹ̀ fún wa nínú àrà tẹ ní Gani wá dá ní Kwara State.
Ah, ní bí ọdún mélòó kan sẹ́yìn tí wọ́n gbé, tí wọ́n fi ọ̀tẹ̀ tí wọ́n fi joyè tó lóun lò lórí OPC nígbà tí ó kù lẹ́yìn tó yapa lẹ́yìn bàbá Fáṣẹ̀hùn, Frederick Fáṣẹ̀hùn, tí ò rí certificate tí bàbá fi register ẹgbẹ́, tí ò ní lọ́wọ́, tí ń ṣe balabala, torí ìmọ̀ sọ fún àwọn ẹ bá ṣe wèrè á lọ kóòtù, àgbèrè lọ kóòtù sí ibi tẹ́ bá ṣe ẹ̀yìn tọ́ọ̀gì lásán. Ó wá láwọn ń bọ̀ wá sí àwọn ọlọ́lá Kazeem. Òun náà wá sí meeting ní ilé bàbá náà ní Gama.
Ní Gánmọ́.
Bàbá náà ó ta pẹ̀lú wọn ní ìdí àpẹ́.
Ní Ọlọ́lá Kazeem yẹn.
Láwọn ará Gama, Ọlọ́lá Kazeem, ọmọ Àfọ̀njá ni wọ́n. Wọ́n wá gbéra, wọ́n fẹ́ wá sí Ìlọrin. Nínú ara wọn náà ti dalẹ̀ ara tí wọ́n pe emir Ìlọrin torí owó, torí pé tí Gani náà lẹ́nu nọba ní wọ́n fẹ́ wá gbàjọba lọ́wọ́ emir o. Ìjà ọmọ Yorùbá tó lòún jánu o. Because láti tí kò ṣe tí wọ́n ṣe bó ṣe fẹ́ wá, àmọ́ gbà tí ó rìn lọ́nà tó tọ́, ó yẹ ká kọ́ lọ make report ní kí wọ́n gba àṣẹ lọ́dọ̀ àwọn aláṣẹ aláàbò kó tó di pé wọ́n wọlé. Béèyàn bá ti ní jàgídíjàgan tí ò lo ọpọlọ kó tó máa hùwà,
Kò sí yóò jẹ̀bi etí ń kàkógun kó ń jagun fún Yorùbá nù.
Kí ló wá ṣẹlẹ̀ síta nílọrin jọ àná?
Ẹlòmíì fọwọ́ gbó wọ́n mọ̀ kù mí nínú ìgbẹ́. Kò sí báwọn ọmọ rẹ̀ ti lè wù kó ṣe tó. Arákùnrin náà ó máa yọrí bọ́bọ́ nítorí kì í fẹ́ kéèsì bó ṣe wà ó lójú. Ààrẹ Ọ̀nà Kakanfò ni Ààrẹ Ọ̀nà Kakanfò, ọlọ̀tẹ̀ ó lè. Bí wọ́n bá fẹ́ ṣe dá Odùduwà wọn, tí ìbá ṣe bàbá wa Ọ̀ọ̀ni tí ó jẹ́ pé Olódùmarè ẹni tó pọ́n lé ni, tó sì ní sùúrù àtiwà ìrẹ̀lẹ̀, ó yẹ kí ẹni kó yọ Odùduwà ń bọ ọmọ Oòduà lójú jẹ́.
Àti yọ.
Ṣebí ìran Tápà ni.
O ẹ kí lẹ sọ sà?
Ṣebí ìran Tápà, ṣebí ìran Tápà ni. Bàbá rẹ̀ dáràn nílé lókè Ọya ló fi di ara bẹ́hùn.
Ẹ jẹ́ ká tún gbọ́ sítórì yẹn látẹnu yín.
Bàbá rẹ̀ dáràn ní ló fi dára
Arigidi.
Àkókò tí wọ́n Arigidi, àkókò tí wọ́n di pé wọ́n so à ń roko tàkiri. Bọ́sẹ̀ bá béwé bá sì pẹ́ láàárọ̀ sí àádọ́sẹ́ ni.
Ọ̀ṣẹ̀kọ̀ṣẹ̀ lélẹ́yìí o, eléyìí ti dọ̀ṣẹ̀kọ̀ṣẹ̀ nílẹ̀ Yorùbá o.
Ẹ yóò wọlé kiri náà ní gbogbo orí gbogbo àwọn ọba aládé wa bá ti gbà pé wọn ò mọ̀ tàn, torí ọ̀pọ̀lọpọ̀ ọba ni ò mọ̀ tàn tí wọ́n lọ mú ọ wá tí ò mọ̀ nípa ìtàn bàbá rẹ̀, lẹ́yìn kí wọ́n fó ìbò, lẹ́yìn kí wọ́n mú àṣà kí wọ́n dorí ẹ̀ kodò.
Kodò.
Síbẹ̀ náà gbúrọ̀ pọ́n ààyè ńlẹ̀ torí ààyè àwọn bàbá wa ni gbogbo àwọn ọba tí Gani Adams tẹ̀ lórí mọ́lẹ̀ tí ò jẹ́ kí wọ́n mọ ẹ̀tọ́ wọn lẹ́tọ̀ọ́, ẹrú tí wọ́n ṣe bí ọba, aṣọ́bodè.
Aṣọ́bodè Aláàfin.
Aṣọ́bodè Aláàfin tí wọ́n ṣe bí ọba tó ń sọ fún àwọn bàbá wa tó ní ó dé, Gani ti dé, Gani ṣe kíní kan, Gani ṣe ta ni Gani níwájú wọn. Ìlú kan bẹ nípínlẹ̀ Kwara tá à ń pè ní Ìrá.
Ìrá, ok.
Bẹ́ẹ̀ni, tá a bá mú Aláàfin, Aláàfin ìgbàanì, Ìrá ló kàn torí Ìrá nílé Ọya. Ó fi bẹ́ẹ̀ tó bá ti kó ₦500 ń dé tó ń fún fáwọn bàbá wa, orí wọn wà tẹ̀lé. Kò sàǹfààní kan látijọ́ tó lòun tọrọ ọmọ àdúrà gbà, kò sí àǹfààní kan síbẹ̀ rí. Náírà 5 kan ní òun náà. Ẹni bá má ọ̀rọ̀ yẹn ní kí á béèrè. Ẹni tí Gani bá ṣe ní physical development tó bá ṣe sílùú rí, lẹ́yìn kó wá kó fi wọ́n tajà, kó polongo òun solókun. Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò ní tojúbọ̀ ìlú òlù láti máa lóun fẹ́ lọ dọba lórí wọn? Àmọ́ gbà táwọn ọba yẹn ò mọ̀ tán,
Kábíyèsí.
tí wọn ò mọ̀ pé tọ́ọ̀gì lásán ni wọ́n ń tẹ̀lé, kì í ṣaláàbò ilẹ̀ Yorùbá.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí.
Àmọ́ gbogbo ẹni tó bá wù tí bá ṣe, ìsọ ọkùnrin, ìsọ obìnrin, ìsọ ọba aládé ni, ìṣe gbogbo ẹni tó bá lóun yàn nípò ní ó bá lóun ó ba ilẹ̀ káàárọ̀ òjíire jẹ́, ilẹ̀ kó lọ kánjú kó bá wa mú rú wọn.
Àṣẹ wa, àṣẹ, àṣẹ.
Bí wọ́n bá láwọn wọ ọṣẹ, bí wọ́n bá láwọn wọ aṣọ yìí lójú ayé, ohun tí aburú yóò lọ dúró dè wọ́n nínú ilé wọn.
Àṣẹ, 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 bàbá mi, àṣẹ.
Torí kò yẹ kó máa lọ báyìí.
Ǹjọ́
Wọ́n mú ọmọ aládé, wọ́n fẹ́ sọ dẹrú.
Bàbá mi, ẹ tújù wá lọ díẹ̀. Ṣé ó tiẹ̀ tọ́nà kí olórí jagunjagun ọ̀yẹ́ jẹ́ kí pé báyìí pé Ààrẹ Ọ̀nà Kakanfò kó sọra ìdí abọ́ rẹ̀?
Ẹ mọ̀ pé ìjẹkújẹ ló dáyé.
Kábíyèsí.
Gbogbo ẹni tó bá ti rìn lọ́nà tó jẹ́ pé èké ni ó fi débi tó dé, tí ò jẹ́ pé olóró kan tó ṣe jowó, gbogbo ọ̀nà tí ó máa rìn yóò máa tẹ̀ bàbà bàbà náà ni, kí tiẹ̀ lè bá bàjẹ́ gbẹ̀yìn ni.
Ipò.
Kí tiẹ̀ lè bá bàjẹ́ gbẹ̀yìn ni. Gani Adams kò tí ì gbé pitipiti, ayé ò tí ì lùjọ tó lù fún báyìí, ó sì tún kù díẹ̀.
Ó kù díẹ̀.
Ó sì tún kù díẹ̀.
Bàbá mi, kí lẹ lè sọ nípa Sunday Ìgbòho?
Bàbá Mọ́jàsọ́lá, torí bàbá ní ẹni, kódà kó bá jẹ́ ọmọ ni tá a bí nínú, tó Lódùmarè bá gbé sí ipò, ká gbà fún un.
Kábíyèsí Ọlọ́run.
Gbogbo ẹni tó bá lóun ò gbà fọmọ kékeré, à á ṣe ń bímọ tá à ń gbàdúrà pé k'Olódùmarè jẹ́ kó jù wá lọ.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ ti mọ̀ yìí pé olóyè Sunday Igboho ẹni ìrẹ̀lẹ̀ ni pẹ̀lú ó wùwà kan fún èmi tí mo dúró yìí. Mi ò ní personal number ẹ̀ lọ́wọ́ o, àmọ́ gbà tó wà nílùú ìbò pé a ní ìdájúkọ kékeré kan. Ẹ má dàkọ mi yẹn o. Olóyè Májàsọ́lá lọ́wọ́ kan ó pe bàbá mi fúnra rẹ̀ ni. Ọba aláyélúwà kan ni ó pè fúnra rẹ̀. Àmọ́ bàbá mi ó máa ń sojú pé à torí ìkànnì ọ̀rọ̀ ìjọba ń bò jẹ́ pé gbogbo àṣẹ ọwọ́ ìjọba náà làṣẹ wà. Ohun òye rẹ̀, ohun rẹ̀ lásán ó sì dẹ́rù bà ọlọ̀tẹ̀.
Kábíyèsí.
Arákùnrin ò rí bí halẹ̀ ń tiẹ̀ gbogbo orí tí Sunday ṣe èyí tí ń wọnú gbó tí ń lọ sí nísìn. Ẹgbọ́n níjọ́ ò lẹ ti gbọ́ pé bandit tuntun ti lọ attack èèyàn lẹ́yìn pé wọ́n wá lù kan ní pé Ìfẹ́lódùn Kwara lánàá tí wọ́n make attempt, but wọn ò rí gbogbo irú ìwà ẹ̀wù àwọn èèyàn jáde sí wọn lọ́pọ̀lọpọ̀.
Ní àná òde òní.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni bàbá. Ọwọ́ lọ di Ààrẹ Ọ̀nà Kakanfò ọ ní 500,000, 500 million boys, níbo náà wá wà?
Bàbá. Oh my God.
Ìgbòho kọ́, Ìgbòho pariwo fáyépò ní 200 boys.
Àjù 10 sẹ́yìn ẹ̀, 10 péré ni wà.
Wọ́n sì rí sẹ́sẹ́.
Abẹ́ ni.
Àmọ́ mo bẹ èyí kẹ́ bá mi sọ fún olóyè Ìgbòho.
Okay sir.
Bó bá ṣe pé ọ̀nà tí wọ́n bá mọ̀ béèyàn bá ṣe ilẹ̀ ó gbé o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹni tó bá ṣe ilẹ̀ ó gbé. Bí ara bí bó ti ń jáde tí ń tẹnubọ tí ò yẹ, tó sì jẹ́ pé gbogbo òlú tó bá dé fẹ́ fi wọ́n ṣòwò ni, kó lọ gbà á. Bólóyè Sunday náà bá lè máa jáde sí festival kọ̀ọ̀kan, kó máa ráwọn delegate bí ò tiẹ̀ lọ.
Okay sir.
Èèyàn tó mú ọ̀gá rẹ̀ tó fà jábọ́ látòkè tó fi dèrò ọ̀run, bọ́mọlẹ́yìn náà bá fà ọ́ náà bọ́ sí kòtò tó sọ sọ́run, kò mí kò lè. Ẹ̀sán lẹ̀sán wọ́tọ̀. Sunday Igboho kì í ṣẹrú rẹ̀.
Ibi tẹ́gbà yẹn yóò dáa o.
Ó tọrọ ní ẹjọ́ máa yọ jáde. Bí wọ́n bá láwọn fẹ́ ṣe kí ni mo lè wá bá wọn kọ proposal lórí rẹ̀. Àwa náà fẹ́ solókun, àwa náà fẹ́ solókun, àwa náà fẹ́ ṣe kinní kan. Jagunjagun tí ń gbọ́ pààrin kiri sọ́ọ̀pá náà ni ó lò ní.
Ọ̀pá òro.
Igi òro. Àárín nǹkan kan tá a fi lè mọ̀ pé jagunjagun ni àfagbádá funfun. Jagunjagun kan máa wọ agbádá kó lọ ra àwọn òṣèré tíátà orí ìbílẹ̀ ìbílẹ̀ wa, kó lọ gba aṣọ tí wọ́n máa ń wọ̀, kó tiẹ̀ wọ́, kó ṣe kíní kan kó fi dẹ́rù bà ní kò sí.
Kó fi dẹ́ mọ́.
Ìgbà tí mo jagun Mile 12, ogun wo ló bá wà ń bẹ̀ tí wọ́n jà? Ìgbà tí mo jagun lọ́rin, eléyìí tó dé ìlógún, eléyìí tó délẹ̀ ìlógún, eléyìí tó délẹ̀ ìlógún tí wọ́n jí àwọn bàbá wa gbé, tí wọ́n ń pa wọ́n, tí wọ́n mú ọmọ wa, tí wọ́n ń kó lọ òun lógún.
Tí màjèsí ń tojú òbí ẹ̀ rọ̀rùn.
Tí ń rọ̀rùn.
Lógún, kábíyèsí Ọlọ́run.
Ó lógún, ogun tó wọnú ilé tí ì ṣe pé ó dúró sẹ́kùlé ẹni.
Kábíyèsí.
Ọ̀wá wa ń jagun orí social media. Mo lọ jagun nílọrin, mo lọ jagun ní kinní kan. Ẹ bá sọ̀rọ̀, ẹ gbé lọ psychiatrist office hospital kí wọ́n check ọpọlọ wọn wò. Àǹtí Gani ìṣèyàn.
Àǹtí Gani.
Àǹtí Gani ìṣèyàn. Ilé ìlú tí kílẹ̀mù lárí gidi, ǹjẹ́ wọ́n mọ̀ oore wo ló ṣe sílé?
Wọ́n tẹ̀ ní wọ́n ló wọ́n ló ó ti pín lùyẹ̀ sí méjì náà lárí gidi ọ̀hún sà.
Débi tí wàá lówó sí fún Àwọn àlù ni òun ò gbọ́ra wọn yé lórí rẹ̀. Kò síbẹ̀ tí lè wulẹ̀ kẹ́ ẹ pé wọn tó ọmọ àlè ó wù, ọmọ àlè yóò fira rẹ̀ hàn nílé.
Kábíyèsí, kábíyèsí.
Torọ́ ọmọ onílùú kan ò ní fẹ́ tú.
Jẹ́ kó tú.
Tó bá ṣe pọ́ ọmọ káàárọ̀ òjíire ni, kò ní máa wòran kí ayé ó bàjẹ́. Ìgbòho wá dé lẹ́yìn ọdún 5. Ó wá ní àtẹ bá ti mọ̀ pé pàdó òun, òun ó wá ṣiṣẹ́, òun ó sì lé àwọn kìíní jìnnà, a sì rí parẹ́.
Wọ́n wá lọ sí orí mẹ́sà ìkan rí bí olókùnrin ẹyẹ báyìí. Ó kángun mójú.
Olókùnrin ẹyẹ.
Ń fọ wọn ra wọn. Ṣé irú eléyìí ni ó lọ jagun? Kìnìún àbí irú èèyàn irú kan tó pọ́n tọ̀tọ̀ tó lóun ní kìnìún kan níwájú.
Dáúdà àsìkò láyé nìyẹn. Wọ́n ní bàbá ẹ̀ máa ń jí ewúrẹ́ ní ọ̀dọ̀ òun ní. Ọmọ olè.
Ẹ jẹ́ ká ẹ wo ọmọ Yorùbá, ẹ̀yin ni ẹ lọ múra, ẹ jẹ́ á múra dáadáa. Ẹ jẹ́ á lọ túnra mú. Àlẹ́ ọ̀rẹ́ ọ̀nà Kakanfò. Bó bá sì ńgbà tí wọ́n pè é sí ọ̀dọ̀ ní kí wọ́n ṣe security summit, kò ní kí wọ́n lọ mú ₦1 billion wá ni. Ẹ kó tọ̀rọ̀ tí mo sọ. Ó ní kí wọ́n lọ mú ₦1 billion wá. Àti ẹ̀ lérò pé ààrẹ ọ̀nà Kakanfò ni ó ti pọ̀ bí bàbá ṣe sọ ni káàrẹ̀ ọ̀nà Kakanfò pọ̀ kiri. Torí àrètí eléyìí tí ohun tí wọ́n ní ó jẹ nífẹ̀ẹ́ ń jọ sí àti ìgbúrò.
Ẹ bàbá mi.
Bóyá ó ti jẹ́ bí ó ti jẹ́.
Ẹ mọ̀ pé oyè ẹrú ni Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè aṣọ́bodè ni.
Ó yẹ ẹrú ni, ó yẹ ẹrú ni.
Oyè aṣọ́bodè ni.
Báwọn lọ́ba lọ́ba wa bá lè mọ̀, ó ti kó wa lẹ́rú ní Kwara mẹ́ o. Bó bá dé wọ́n máa ní Gani Àdàmú ní Gani Àdàmú ní ẹrú ni. Mo sọ fún bàbá níjọ́ kan, wá ní kí n kí, mo wá kẹ́kùn fún un, ó wá wó sẹ́nu bọ̀ ọ̀pọ̀ irú mi tí ọ ẹrú bàbá mi ẹrú ni, but àwọn bá wa ò mọ̀. Bẹ́ẹ̀ bá lè ṣe program lórí rẹ̀ kí wọ́n mọ̀ lámọ̀jálẹ̀, ká sọ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò.